Tí ń bẹ ká tó máa bẹ, yóò sì máa bẹ lópin gbàtà ń bẹ abẹ àrò kí ó sì ọlá àti ọlà àti ìgẹ̀ fún aṣọ́jà Ànábì wa Muhammad. Òun náà nìkan lọ́ba ọ̀kan ṣoṣo tí ò sólómi, òní ṣe ń tó wù, òní ń dára tó wù, òní yẹn olórí fún wa. Nítorí náà ńkọ́, Islam ó ní àwọn àlàyé tó kún tó ṣe ń pa àwọn olórí. Òun náà ló ìfà tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, òun náà ni olórí gbogbo àwọn òjíṣẹ́ pátápátá. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba tó sọ Alukurani kalẹ̀ ẹlẹ̀, tó fi ìlànà tó yẹ ká tẹ̀lé sínú rẹ̀. Ó wá tún rán Ànábì wa Muhammad ìpè ní kótó asọ́nà. Mùsùlùmí gbọ́dọ̀ tẹ̀lé olórí, àyàfi tó bá pa ọ́ lẹ́sẹ̀, tó pa ọ́ láṣẹ ìpè ní kó ṣaburú, kó ṣàìdá, kó ṣàbòsí. Èyí tí ń ṣẹlẹ̀ lónìí, gbọ́nmi sí omi òtó, àtàwọn èèyàn tí wọ́n wọ́de, táwọn kan pa àwọn èèyàn nínú wọn, táwọn kan bà dúkìá àwọn èèyàn jẹ́, eléyìí kò sí nínú ìlànà Islam. Àwọn ọlọ́pàá tí ń bá wí, olórí sọ pé ní àwọn ọlọ́pàá yìí àti kó wọn kó lẹ̀. Ó yẹ ká lè ronú dáadáa fún tó tún wá ṣẹlẹ̀, pàápàá jùlọ nílùú Èkó, ìpínlẹ̀ Èkó, Lagos State. Irú ẹ̀mí tó rún bẹ́ẹ̀ àti dúkìá tó lọ ń bẹ́ẹ̀ kò tọ́, kò sì yẹ. Àwọn alábòsí ni ẹ fà. Nítorí náà ńkọ́, ẹ jẹ́ kó rí o pé ká máa ń tà ń ṣe àwọn àdíìsì tó pọ̀ ìpè ní ká máa tẹ̀lé àwọn olórí, àyàfi tí wọ́n bá pa wá láṣẹ kásá ìdákámọ́sí. Tẹ́ńbọ́ wá gba ẹ̀tọ́ wa, ẹ jẹ́ ká ní sùúrù, ká fún wọn lẹ́tọ̀ọ́ títí wọn, ká sì máa tọrọ Ọlọ́run ọba kó fún wa lẹ́tọ̀ọ́ títí wa. Eléyìí ní Islam, ó ní ìlànà Islam. Àwọn ìlú tí wọ́n dán wò, ìyà ń sì ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bíi Iraq, bíi Syria, bíi Libya, gbogbo wọn ìyà ń bẹ nínú wọn tí wọ́n jẹ́ àlọ́ lónìí, nítorí pé ní àwọn tí wọ́n wọ́de láì lẹ́tọ̀ọ́. Ẹ̀sìn mẹ́pẹ́ náà òyìnbó tẹ̀ ń wo òun kì í jẹ́ pé náà nífẹ̀ẹ́ wa, wọn ò fẹ́ kọ́kàn àwọn balẹ̀. Wọ́n mọ̀ pé ní àsìkí ń bẹ ń lù yìí. Torí náà ẹja tó ọ̀rọ̀ wa bọ́lọ̀ ń ṣètò fún wa. Ní ṣókí, à ń pè ìjọba tiwantiwa ìpè ní wọ́n ṣe ń tó yẹ àti ń tó tọ́, pàápàá jùlọ olórí wa. Ń tó wá kù tó yẹ kí wọ́n ṣe, gbogbo àwọn tí wọ́n bá wọ́de, tí wọ́n lọ rèé pa àwọn èèyàn, tí wọ́n pa àwọn dúkìá àwọn ẹ̀rún, ó yẹ kí wọ́n dá sẹ̀ríà fún wọn. Àwọn tí wọ́n wọ́de, kí wọ́n ní sùúrù. Àwọn tí wọ́n bà nǹkan wọn jẹ́, ẹ̀mí àti dúkìá, kíjọba ó fún wọn ní ẹ̀tọ́ wọn. Nítorí náà nǹkan ẹ̀dá kún fàdúrà. Ọlọ́run ọba òun náà ní abẹ kọ́mọ́sà ìsàlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Àmín.